Fẹ́ ní kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o, gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́ ní kó bá mi fẹ́. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Oh, ìgbọ́ra ẹni yé, ló lè mú kí lè dùn.
Ife, I've been calling your number, you're not picking. Ah, ẹ̀rù tiẹ̀ ti bà mí. What happened? Ìfẹ́, ìwà tó ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kù díẹ̀ káàtó. Wà á kúrò nínú ilé láàárọ̀ without even saying proper good morning. Wà á tún pẹ́ wọlé. Ah, Ìfẹ́, you have changed. What is going on? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé bí wọn ni mò ń bá wí, òde bá mi sọ̀rọ̀ náà?
I hate you.
Hate me. Ìfẹ́, kí ni mo ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ mi?
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ní kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún.
You said you hate me. Hate is a strong word, Ife.
Kí lè dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o, gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́ ní kó bá mi fẹ́. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Oh, ìgbọ́ra ẹni yé, yeah.
Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀. Ẹ̀gbọ́n, ẹ káàárọ̀.
Ayọ̀mídé, báwo ni?
Ah, well, I am fine. Ẹ̀yin ńkọ́, ṣàlàáfíà ni?
Yeah, I'm okay.
Are you sure?
Definitely, I'm fine.
You see, kí n má parọ́ fún yín. Like, mo ti ń observe yín lately and a lot of things has changed about you. You've been so cold, you've been acting strangely lately, and to even think pé mo wọ ọ́fíìsì yín sìn, and for a moment, ẹ realize pé mo wà níbí. And that was because you were lost in thought.
Me? Cold? Strange? Lost in thought?
Bọ́dà mi, ẹ rí, ẹ lè máa farapamọ́ fún mi o. I know something is wrong for a fact. A lot of things has changed about you, and see, the last time I checked, I am your only brother. As a matter of fact, your only surviving blood. So if anything is wrong with you, I should be the first to know. Ó yẹ kẹ́ lè confide nínú mi now.
Ayọ̀mídé.
Àbí ṣé ẹ ti lókè mi lẹ́yìn ọ̀run ni?
Ìwọ náà mọ̀ pé mi kì í fi nǹkan kan bò fún ẹ. Tí nǹkan kan bá ṣe mí, màá jẹ́ kó mọ̀. I said I'm fine.
You are fine. All right. File àwọn Marbles company. Ó yẹ kẹ́ ti send ẹ̀ sí mi nínú email mi, but mi ò tí ì rí. Àwọn mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín.
Come on. Nǹkan tí mo ti send sí ẹ láti gbà o.
Ẹ̀gbọ́n mi, ẹ sure pé everything there were all right?
Yeah, I'm okay.
Ẹ ti send ẹ̀ sí mi, tẹ́pẹ́ ti send ẹ̀ sí mi ní mi ní wá bá yín bí.
Oh, I'm sorry. Bí a mo gbàgbé ni màá bẹ́ send ẹ̀ sìn, má worry.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ jẹ́wọ́ ọ̀bùn ká dáṣọ̀rọ̀ yín.
Ayọ̀mídé, mo wà okay.
It's all right. Ẹ bá mi send ẹ. Èmi láti padà sọ ọ́fíìsì mi sí because I have a lot of things on my table.
All right.
All right. Can you nice day.
And you too.
Gbọ́ tèmi, gbọ́ tèmi, oh baby. Gbọ́ tèmi, gbọ́ tèmi, oh honey. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mò ń wò. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mò ń wò.
Ẹniọlá. Orí oúnjẹ yìí ló ṣì wà. Látàárọ̀. Ẹniọlá. Kí ló ń rò?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Látẹ̀kan tí mo ti dúró síbí, tí mo fi pè ẹ́, tó dáhùn, ó ní kò sí nǹkan kan. Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló ń rò? Kí ló ń fi ọmọ kékeré ara ẹ̀ rò? Ṣàánú mi o. Ṣàánú mi. Má kó bá mi, mi pa àwọn òbí mi, má pa mí. Ẹniọlá, kò burú. Mo ti ń lọ sí salon. Tẹ́gbọ́n ẹ bá ti dé, ní kó dúró dè mí. Mi ò ní pẹ́. Kó dẹ̀ padà sídìí oúnjẹ yẹn sí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní jẹ. Má fọ abọ́ yẹn kí n tó dé o, mo fẹ́ rí abọ́ yẹn. Kó make sure pé ó jẹ. Torí ẹ̀ náà ló ṣe lẹ́ran létí. Alẹ́nu má jẹun.
Gbọ́ tèmi, gbọ́ tèmi, oh baby. Gbọ́ tèmi, gbọ́ tèmi,
Ah, sister mi.
Ẹniọlá Olúwa.
Ẹ káàbọ̀. Ṣé wàá okay?
Mo wà. Mummy ńkọ́?
Ah, mummy máa ti lọ salon.
Ooo, bó mo sọ fún wọn pé mò ń bọ̀ wá rí wọn lénìí náà.
Ẹ wọ́n ti náà wò ní pẹ́ dé náà.
Ó dẹ̀ believe mummy. Mo ṣe bí ikú mọ́ mummy. She still won't be here in the next one hour.
Ẹ á jẹ́ pé ìfun wọn lẹ́yìn náà jáde.
Ah, ah, kí ló mean? Ìtumọ̀ yẹn. Wo, mo fẹ́ lọ rest nínú yàrá ẹ̀ jàre.
Ẹ dúró. Inú yàrá mi?
Of course, inú yàrá ẹ̀.
Ah, ẹ lọ sínú yàrá wọn mi, yàrá mi yóò. Ẹ má lọ yàrá mi.
Why?
Yàrá mi dọ̀tí.
Ìyẹn ò possible. Ìwọ tó yẹ pé ìwọ ló ní ìtìjú nínú gbogbo wa nínú ilé yìí. Kò dẹ̀ possible kó jẹun, kó wẹ̀, kó má tún yàrá ẹ̀ ṣe.
Ah, lọ́wọ́ báyìí mi ò tún ṣe, ó dọ̀tí. Ó dọ̀tí.
Ẹ̀ẹ́. Wá, kí ló ń hide?
Nǹkan tó ṣe. Ah, mummy, Olúwa ṣeun. Mummy, ẹ káàbọ̀ ma.
Kúlé ọkọ mi. Ọkọ mi, báwo ni? Káàbọ̀. Ọkọ ẹ ńkọ́? Ẹ́?
Mummy, nǹkan tí mo fẹ́ wá rí yín fún náà nìyẹn.
Ṣé kìí ṣe pé lórí ẹ̀ ló ní o ṣe fẹ́ rí mi lórí fóònù?
Bẹ́ẹ̀ ni mà.
Jókòó ọkọ mi, jókòó, jókòó. Kí ló ṣẹlẹ̀?
Mummy, ẹ wo, ìfẹ́ ni o. Mi ò mọ nǹkan tí mo ṣe fún un. Ó kàn act up nínú ilé ni. Kò ń bá mi sọ̀rọ̀ mọ́ nínú ilé. Kò ń jẹ oúnjẹ mi. Mi ò mọ nǹkan tí mo ṣe. Ó ti sú mi, mummy. Marriage ọdún kan.
Ah, Abímbọ́lá, kí ló ṣe fún ọmọkùnrin? Torí iṣẹ́ òun déédéé ṣe o.
Mummy, mi ò ṣe nǹkan kan fún un. Àmọ́ nǹkan tí mo kàn notice ni wípé after wedding anniversary wa, ó kàn change.
Láì ṣe pé o ṣe.
Mi ò ṣe, mi ò ṣe nǹkan kan fún un. Àní mummy, ní àná, Ìfẹ́dayọ̀ sọ fún mi pé òun hate mi.
Ah!
To worsen the case, mom, note lèmi àti Ìfẹ́ fi ń bára wa sọ̀rọ̀ nínú ilé.
Eh, Ọlọ́run mi o. Abímbọ́lá, ó ṣe ọmọkùnrin.
Mummy, mi ò ṣe nǹkan kan fún un. Ọlọ́run bá rí mi, mi ò ṣe nǹkan kan fún un. Mo dẹ̀ ti pè, mo ti bẹ̀ pé bóyá tó bá sọ nǹkan tí mo ṣe fún un, a lè sort ẹ̀ amicably láàárín ara wa. Àmọ́ kò sọ nǹkan kan. Mummy, bóyá kẹ́ bá mi bá sọ̀rọ̀, bóyá ó máa sọ fún yín. Because ó ti sú èmi o.
Ṣáà ní sùúrù, ní sùúrù. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Mummy, mo ní sùúrù. Ẹ mọ̀ pé èmi náà kì í ṣoní wàhálà, mi ń ṣoníjọ̀gbọ̀n ọmọ. Mo ní sùúrù fún tó. Ẹ mọ̀ pé èmi náà mo ń ṣoníjọ̀gbọ̀n ọmọ. I'm a good wife to him. Ẹ wo, ó ti sú mi.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o.
Ah, can you imagine? Kí ló ń ṣarábìnrin yìí? Bó ṣe sùn kò wá lè wọlé. Àwọn ní fọ́. Ah, ah. Àtìláwí kọ́ rèé ni. Ẹ gbà mí. Wallpaper. Fẹ́ntì ò rí tí ẹ rù. Ah, ah. Ní ìrírúfẹ́ ìrí o. Obsession gidi ni.
Ohun tí mo fẹ́ ní kó bá mi fẹ́. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o.
Tèmilọ́lá, ibo ló ń lọ toró dẹ́dẹ́ tó kọ̀ dúdú báyìí? Ṣojú ọ́fíìsì lọ ni?
Fún mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan-an? Ah, kí ló ṣe nǹkan tí mo wọ̀ yìí? Kò dẹ̀ ń ṣẹ̀bi ẹ̀ o. Owó ilé tajọ́ ń pín sọ ló fa gbogbo ìwọ̀sí yìí.
Ẹ gbà mí, ṣó ti àdìjà ni? No, dá mi lóhùn, kí là ń sọ, kí ló ń sọ? Kí lọ̀rọ̀ lè ṣe ṣe pẹ̀lú nǹkan tá à ń fa ẹ̀? Anyway, Tèmilọ́lá, èmi á sọ tèmi fún ẹ. Tèmilọ́lá, iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ rí tó ì tí ì pòṣù kan, òun ló ti fẹ́ máa ṣe.
Fẹ́ máa ṣe what? Fẹ́ máa ṣe kí ni? Fún mi, ṣé kí n má múra dáadáa lọ síbi iṣẹ́ ni? I don't get it. What is your problem? Ṣé kí n má múra dáadáa lọ síbi iṣẹ́ ni? Ìrínisí ni ìsọnilọ́jọ̀ now.
Tèmilọ́lá, ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á, ẹ̀tẹ́ ló máa padà tẹ́ bọ̀ ń bẹ́ẹ̀.
What is she even saying? Gbogbo nǹkan tó ń sọ ò yé mi. What are you insinuating?
Tèmilọ́lá, nǹkan tí mò ń.
Hey! Kẹjọ́ òṣì dànù kó tó joyè asọ̀rọ̀ sọ bótó. Keep your damn advice to yourself. Hello? Oh, you're 1 minute away. Oh, nice. So it's the building, the cream building by your left. Yeah, that exact one. I'm coming.
Ibi ló máa bá mi. Ilé báyìí làpò tí ń jókòó dédì.
Oh.
Jọ, ṣé wọ́n ni Uber driver tí mò ń dúró dè?
Tèmi, èmi ni now, stop. Ah, kí ló dé? Mo ń pe nọ́mbà ẹ títí lánàá. Oh, pick up. In fact, few minutes ago mo tún pè ẹ́ náà. The same thing. Tèmi, what's going on? Kí ló ṣẹlẹ̀?
Jọ, nítorí Ọlọ́run. Ṣé o mọ̀jú, ṣé o mọ̀ra ni? I have told you countlessly, I am not interested. Read my lips, I am not interested. Ah, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Tèmi, I am in love with you. Tí n bá love ẹ, mo ní máa ṣe gbogbo eléyìí now. It's you I want. I am in love with you.
You are in love with me.
Yes.
You're in love with me. Okay, that's fine. I have few questions to ask you. Tó bá dẹ̀ answer àwọn questions ẹ correctly, I'm all yours.
Okay, shoot.
Ṣo nílé? I am not talking about a rented apartment. I mean a house of your own. Ṣo nílé?
Not yet.
Not yet. Okay. Ṣo nílẹ̀?
Not yet.
Not yet. Dẹ̀ fẹ́ fẹ́ yàwó. Ṣo ní mọ́tò?
Not yet, but by the grace of God.
Jọ, ṣọ́ bí ẹ mọ́ not yet tí ni ṣọ́ fi ṣe ẹ́ ni. Jọ, iṣẹ́ wo gọ́gọ́gọ́ ló ń ṣe tó fi máa ń ráyè máa lé mi kiri?
Tèmi, you know I am a certified dry cleaner.
Iṣẹ́ alágbàfọ̀ ló pọ́nlé tó tó ilé. Sórí pé aláìnítìjú èèyàn ni ẹ́. Ó dá mi lójú wípé ọjọ́ tó ń pín ìtìjú báyìí, ó ṣeré lọ ni. Look, don't you ever call my phone again. Ambele tàṣe kó dúró kó wá máa bá mi sọ bullshit lọ́nà. Are you crazy? For the record, I detest paupers like you. Mi ò ń rò pẹ̀lú wọn. Ẹgbẹ́ ẹlẹ́yẹ wọ́tọ̀ po sókè rajà. Nonsense.
Olómi jájọ sàsọyé. Ìfẹ́ mi jájọ sàsọyé. Ká lè ráyè gbé nírọ̀rùn o.
Babe, dinner is ready.
Ká lè ráyè gbé nírọ̀rùn o.
Babe.
Let love to understand. To understand. Let love to understand. Oh. Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó. Bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ̀. Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó. Bógiri ò bá lanu, aláǹgbá ò ní lè wọ bẹ̀. Oh, let's love to understand. Oh, let's love to understand.
Not interested. Trash it. Ah ah, ẹ gbà mí. Trash it bí báwo? Lóúnjẹ tí mo ṣe wàhálà ṣe látàárọ̀. O kàn ní trash it just like that. Ah, Bímbọ́lá. Ẹ Ọlọ́mọ má jẹ́ kó ti fi ìgbéyàwó mú ẹ. Ìwọ Ọlọ́run. Ah, eléyìí má ti ń kọjá agbára mi. Ah.
Gbọ́ tèmi, gbọ́ tèmi oh baby. Gbọ́ tèmi, gbọ́ tèmi oh honey. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mò ń wò. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mò ń wò.
Ẹ̀gbọ́n mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Àjọmọ̀ ní pé irú ọjọ́ ìní ìsìn Wọ́n kẹ́ wà ń bíṣẹ́. Èmi nìkan ló yẹ kí n wá inspect. Mo dúró sọ̀kan yẹn, mo wò yín látàárọ̀. Bẹ́ẹ̀ ṣe dúró sójú kan nílé. Tẹ́ kàn káwọ́ jọ, tẹ́ ń wo direction kan. What is wrong with you? Ó yẹ kí wà lé pẹ̀lú ìyàwó yín ni now.
Ayọ̀mídé, kò sí nǹkan kan. Mo kàn feel bored ni. Mo wá wò pé kí n ṣeré jáde.
Mo ti mọ̀.
Ó dẹ̀ mọ̀ pé kò sí bómi tí máa ń lọ ju ibi iṣẹ́ lọ.
Mo ti mọ̀. Mo ti mọ̀ pé kò sí nǹkan kan náà lẹ máa sọ. Kẹ́ tó dá mi lóhùn, mo ti mọ èsì tẹ́ máa fún mi. Every time, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹ dẹ̀ wùwà báyìí. But I mean, this is not right. I don't know what is wrong with you. I don't know why you didn't deem me fit to talk to me as your brother. Ẹ ṣe pé ẹ wà bored. Ẹ fi pé kẹ́ wá síbi iṣẹ́. Ọjọ́ òní gbogbo yẹn bẹ̀rẹ̀.
Ayọ̀mídé, ṣé o rò pé bí a kakọ̀ jáde ká lọ mú nǹkan, bóyá tí bá gbọ́ music, màá lè feel good, àbí kí ló rò?
Are you serious right now? Àṣé ẹ̀ mú mi ṣeré ni? Oh, so many things has changed about you. Ọ̀rọ̀ yóò dẹ̀ yé mi mọ́ because gbogbo àwọn dots wọ̀ connect kó add up now. Ọjọ́ ò lè bẹ̀rẹ̀ sí ń lọ sí bá kan kẹ́ lọ máa mú nǹkan láàárọ̀ kù.
Ayọ̀mídé, ah, don't worry. Everything is fine. Ah, ó mọ nǹkan tó ń ṣe mí ni.
Everything is fine, Peter. Everything is fine. Lẹ dá dúró síbí.
Gbọ́ tèmi o, gbọ́ tèmi o, ìfẹ́ mi. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mo wò.
Ah, ọkọ mi.
Mummy, ẹ má bínú.
Àtọ̀.
Ẹ wo, traffic yẹn pọ̀ gan-an ni, ẹ má bínú.
Ah, no problem.
Ṣé Ìfẹ́ ti yọjú sí yín?
Ẹ ó ti yọjú sí mi. Ìgbà tó dẹ̀ kí mi, mo sọ fún pé òun ni mo wá rí. Ó dẹ̀ ní òun ń bọ̀. Látẹ̀kọ́ yẹn, mi ì tí ì rí.
What? Ah, ah. Orú bàtà wo nìyẹn? No, orú nonsense wo nìyẹn? Ṣé ẹ̀yin tẹ́ ti pè mí nílé látàárọ̀ láti bí 11 and this is 5 p.m. kò yọjú sí yín? Orú òṣì wo nìyẹn gangan ná?
Ọkọ mi, ṣe sùúrù o. Sùúrù ló máa ní.
Mummy, ẹ má sọ fún mi pé kí n ṣe sùúrù. Ó disrespect yín nìyẹn náà. Orú gọ́tò òṣì wo ló ní láti dá màmá mi dúró?
Òkun ò kí ń wo ruru, káwa ruru o. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ń rùn lẹ̀ báyìí, Ọlọ́run máa bá wa yanjú ẹ̀. Ṣáà ní sùúrù. Jọ, wò ó, jẹ́ kí èmi tètè
Mummy, ẹ wò, mo ń bọ̀.
Má sọ ọ́ dìjà o. Ní sùúrù o.
Ìfẹ́, kí ni problem ẹ? What exactly is your problem? How dare you? What is eating you up? How dare you treat my mom like that? Kí ni problem ẹ? Kí ló ń jó ẹ lọ́wọ́ tí o ò lè fi jólẹ̀? Kí ló ń há ẹ lọ́fun tí o ò lè pọ̀ dànù? Kí ni nǹkan tó ní ẹ lára gangan gangan tí o ò lè bomi sùúrù mu? Kí ni mo ṣe fún ẹ? What have I done to deserve this treatment? Dá mi lóhùn. Ṣé o lè sọ̀rọ̀ ni? Ìfẹ́, this silent treatment is killing me. I am dying. Òun bá mi sọ̀rọ̀ mọ́ nínú ilé, òun jóúnjẹ mi. To crown it all, òun bá mi ní nǹkan pọ̀ mọ́. Wá, ṣó fẹ́ yà mí wèrè ni? Ẹ́ òun ṣe gbogbo eléyìí fún mi torí pé ó mọ̀ pé soft girl ni mí. Ó tún wá fi ìkọra mọ́ mummy. Mummy dúró díẹ̀ nsàlẹ̀ látẹ̀kọ́, ó dá wọn dúró síbẹ̀. Ah God, this is unfair, Ìfẹ́. Oh.
Gbọ́ tèmi o, gbọ́ tèmi o, ìfẹ́ mi. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mo wò. Don't you dare break my heart, ojú rẹ̀ ni mo wò.
Nífẹ̀ẹ́ mi, fún mi fóònù ẹ, jẹ́ n generate code yẹn fúnra mi.
Màá fún ẹ later, má worry.
It's been days now. Ọjọ́ tó bá rí bínibí wọlé. Let me do it myself now.
Ah, you're joking, right?
Sori mi kí n wọṣọ clown ni. Baba, give me phone jàre.
Okay.
Nífẹ̀ẹ́ mi. Ah, Picture àwọn girls ló fi ṣe wallpaper.
Ṣé kò dáa ni?
What do you mean ṣé kò dáa ni? Can't you let go?
See, I can't. I'm trying, but it's not easy.
Really? Wọ́n ní kò jẹ́, kò lè gungun. Wọ́n ní kò sọ́nù lẹ́nu wà nínú. What is this?
I'm trying.
Yes, you're trying, but it's complicated. Because torí àwọn girls yìí ló ṣe relocate sí Abuja now.
Kí ló lè tó yìí náà? Ṣé ó lè tó yẹn ni?
Nífẹ̀ẹ́mi, ó yẹ kó ti delete numbers wọn àti pictures wọn kúrò lórí fóònù ẹ̀. You're not helping yourself.
Kí ló lè tó yẹn náà?
Nífẹ̀ẹ́mi, you are caught in a web already. Find an escape route before it gets worse. Eléyìí tó ń ṣe yìí ò lè pay ẹ o.
Shakespeare was caught shaking.
Okay o, I don talk my own.
Baba, eat your food.
Kọ́ọ̀lù tí mo fẹ́ generate.
Wọ́n máa kó ìlú wa pín.
Bá ṣe máa rán ẹ̀ nìyẹn.
Okay, sir.
Tèmi.
Sir?
Ó máa ní láti reschedule meeting ta ní pẹ̀lú àwọn Olújìmí and Sons. So, àtẹ̀lé meet up. Tèmi. Tèmilọ́lá. Are you okay? Ah. Tèmi. Ah, àwọn nǹkan tó ń ṣe gàbàzà. Tèmi. Tèmi. Tèmilọ́lá.
Sir? Sir? It's clear, so you were saying something, sir.
Is everything all right?
Yes, I'm fine.
Are you sure?
Yes, sir.
Okay. Mo ní o máa ní láti reschedule meeting ta ní pẹ̀lú àwọn Olújìmí and Sons.
Okay.
Because a lè meet up.
Right. Will that be all? Will that be all for now, sir?
Are you sure you are okay?
Yes, I'm fine.
All right, that will be all.
Okay.
Bó ṣe reach out sí wa báyìí, tó sọ fún mi pé tá a bá fi lè deliver gbogbo nǹkan tó yẹ ká deliver in the next 2 days, wípé one big and huge delivery máa ṣẹlẹ̀ in 2 months' time. Kan tó dẹ̀ dùn mọ́ mi ni pé a máa clear warehouse wa.
Ayọ̀.
Sir?
Ó jẹ́ mọ̀ kí mo gbàgbé file àwọn SB sílé.
Oh, shit.
Má worry, má bother. Nǹkan tó máa ṣe ń sìn ni pé ó máa ní láti lọ sílé, wàá lọ gbé file yẹn wá fún mi.
Kí n lọ ilé ọ̀dọ̀ yín kí n lọ gbé wá?
Yeah.
Mo mọ̀ for a fact pé inú yàrá yín ló máa wà.
Yeah, inú yàrá mi ló máa wà. Ìyàwó mi dẹ̀ wà nílé. But tí wọ́n bá ti délé, lọ gbé ní tiẹ̀. You get? Mo bá mi lọ́fíìsì nísìn.
Kí n wọlé kí n lọ gbé. All right, màá rí yín sìn.
Let's learn to understand.
Ẹniọlá Olúwa, ó ti sú mi. Eh? Mi mọ nǹkan tí mo tún fẹ́ ṣe. A ní kò gbé call mọ́ mi. Forever is too long to be miserable. Ṣé bí mo ṣe fẹ́ máa live life mi lọ lélẹ̀?
It is well o. Eh? Èmi dẹ̀ fi pé bóyá kẹ́ pé àbúrò ẹ̀ kẹ́ bá sọ̀rọ̀. Eh, mo ṣọ́ pé ó máa mọ nǹkan tó ń ṣe.
Ó dẹ̀ wá rí yẹn sọ.
Ó dá mi lójú pé ẹ̀gbọ́n àti sọ one or two things fún.
Ok. Bóyá kí n pè lórí fóònù. Má jẹ́ kí n lo fóònù mi, jẹ́ n lo fóònù títí ẹ. Bóyá tẹ̀gbọ́n ẹ̀ bá ti lọ sọ fún bí ẹ̀, ó lè má gbé call mi.
My phone?
Yes, your phone.
Ah, èmi ò l'airtime o.
Kò possible. O ò ní airtime bíi báwo?
Ẹ wò, sincerely, kí n tó dé yóò ni mo ti exhaust ẹ̀ tí mo ń búrò ẹ̀mí sọ̀rọ̀. Mi ì ní airtime lórí fóònù mi, mi lè máa parọ́ náà.
Ah ah. O wá lè top up. Mi ì gbọ́ rí. Ah, mo ní airtime kẹ̀.
Mo ń sọ pé sincerely, ẹ̀dẹ̀ tún ṣì ń. A ní kò sí airtime lórí fóònù.
What are you saying? Ah.
Uncle
Uncle AY.
That reminds me.
Nígbà tí mo ní kó lọ bá mi mú file wálé, níbo ni ìyàwó mi wà?
Ah, ẹ̀gbọ́n, irú question wo nìyẹn?
Oh no, it's just a harmless question.
Okay, wọ́n wà ní kitchen. Ah, but then, ẹ dúró. Kí ló dé ṣe rán mi pé kí n lọ bá yín mú file wálé? Tẹ̀lé mọ́ pé ní yàrá yín ni file wà. The same iṣẹ́ ẹ̀dẹ̀ lè rán ìyàwó yín. What is wrong?
Ayọ̀mídé, mo ní reason tí mo fi ní kó bá mi lọlé kó lọ mú file.
Ah, just that?
Yeah.
Ẹ̀gbọ́n mi, something is wrong. For over a month since mo ti ń observe yín, you've been acting strange and awkward. You see, I am your brother. If anything is a problem, ẹ sọ fún mi now. You can always talk to me.
Ayọ̀mídé, to be honest, everything is not right.
I knew it. As mo mọ̀ pé nǹkan kan ṣe yín tẹ́ ẹ fẹ́ sọ fún mi.
Sorry, mo kàn decide láti deal pẹ̀lú ẹ̀ fúnra lára mi ni. Mi ì fẹ́ sọ fún ẹ for now.
But ẹ ṣe insist pé ẹ tí fẹ́ sọ fún mi náà sí.
Yeah, because tó bá tó time kí n sọ fún ẹ, màá jẹ́ kó mọ̀. But for now, I don't want to.
Nǹkan kan ń ṣẹlẹ̀, ẹ dẹ̀ fẹ́ kí n mọ̀ for now.
Yeah.
Ẹ certain pé ẹ fẹ́ discuss ẹ pẹ̀lú mi bí a máa lè help yín?
At least for now.
Bókìrì ọ̀bá lánú, aláǹgbá ò lè wọ bẹ̀.
Back to my question. Nígbà tó délé, kí ni ìyàwó mi ṣe?
Oh well, wọ́n wà ní kitchen, wọ́n ní conversation pẹ̀lú àbúrò Ẹniọlá.
Okay. Kí ni conversation yẹn wà all about? Like, ṣùgbọ́n nǹkan tó ń sọ.
Mi ò pay attention sí wọn, mi ò mọ context nǹkan tó ń sọ, but mo kàn mọ̀ pé àwọn méjì ń bára wọn sọ̀rọ̀. Ṣé kò sí?
No problem. All right. Kò sí wàhálà. So báwo ni supply tó fẹ́ ṣe yẹn ṣé? Hello, Ẹniọlá. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó sì ń jọ mí lójú gan ni. Like, mi ì lè understand nǹkan tó dé tí Abímbọ́lá fi ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn. So mo fẹ́ try láti take time mi láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni. Yeah, though ó ṣe mí láàánú pé ọjọ́ kan náà ni èmi àti ẹ jọ rí nǹkan tó fún wa ní ọgbẹ́ ọkàn. But mo sì fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni. Meanwhile, mo fẹ́ sọ fún ẹ pé má tí ì sọ fún anybody. Yeah, mi ì fẹ́ jẹ́ kí anybody tí ì mọ̀. Àtẹ̀gbọ́n ẹ̀ náà àti mumsy yín. Mo fọlọ́run bẹ̀. All right. Go take care. Ah!
Oh, so that we can live together in harmony. Let love to understand. Oh, ooh, let love to understand.
Ṣé ọmọkùnrin yìí ò ṣe?
Ìfẹ́ mi, jẹ́ á jọ ṣàsọyé. Olómi, jẹ́ á jọ ṣàsọyé. Ká lè ráyé gbé nírọ̀rùn.
Ìyá kú ṣe tèmi fọ́lọ́run.
Yes. Oh, so that we can live together.
Just sàsọyé. Yes. Oh, so that we can live together in harmony. Let love to understand. Oh, ooh, let love to understand. Ìfẹ́ mi, jẹ́ á jọ ṣàsọyé. Olómi, jẹ́ á jọ ṣàsọyé.
Ah, past 8. Tí mo dẹ̀ ní meeting láàárọ̀. Oh.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi.
Bro!
Kí ló ṣẹlẹ̀? Ṣó jẹ tẹ́tẹ́ ni?
Man! Guess what?
What is it?
Contract I bid for.
Yes.
Ṣé mo gbọ́n ti send mail sí mi pé àwa lọ́wọ́ award ẹ̀?
Irọ́ ni o.
I'm telling you, bro.
Oh, my brother. This calls for celebration.
Yes, it does.
Wow.
In fact, nínú mail yẹn wọ́n jẹ́ kó máa yé mi wípé our first meeting will be in Lagos. And that pẹ̀lú àwọn nǹkan míì tí a máa ní láti ṣe, a máa máa lò bí 6 weeks l'Ékòó.
Kó báwo? Ṣé bí Abuja la fill sí form?
Yes, but then it looks like nature keeps drawing me back to.
Abeg, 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 abeg. Don't even start. Please, don't start. Don't start, abeg.
But you know I love this girl. You know I love this girl.
Okay.
I love her so much. My heart beats for her daily.
All right, noted. But I'm not having this conversation with you. Okay? Let's celebrate. Abeg.
Yeah.
Don't spoil the mood. Hey, my guy, bring that Hennessy, abeg, on the rocks.
Woo! I'm happy.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o.
I want to.
Gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́
Ìfẹ́dayọ̀, ó dẹjọ́, dáríjì mi. Tá bá rẹ́ṣẹ̀ tí mo bá ṣẹ̀, foríjì mi. Ó ti fẹ́ yà mí wèrè ọ̀sán gan. Àwọn Yorùbá náà ló máa sọ pé ọmọdé ò ní mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, dáríjì mi.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí ilé dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o, gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́.
Ta ni ẹ?
Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o.
Sister mi. Kí ló ṣe yín?
Ìgbọ́ra ẹni yé.
Mummy! Mummy! Kí ló ṣe yín, sister mi? Wá wo sister mi.
Abímbọ́lá, kí ló ṣe ẹ́? Mo dáre, kí ló ṣẹlẹ̀?
Tí mo kàn rí tó kọ̀ pẹ̀lú wọlé ni.
Ó ti sú mi.
Abímbọ́lá, kí ló sùn ẹ́? Abímbọ́lá.
Mummy, ẹ dúró. Ọjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ìfẹ́ ò kí ń bá mi sọ̀rọ̀ mọ́ nínú ilé. Mummy, ó ti sú mi. We are practically living as flatmates. Ó ti sú mi, mummy. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe, ó ti sú mi.
Abímbọ́lá, ah, ó sì rí lédè sí o. Ó wá kẹ́rù òun bọ̀. O ò lè dálé moṣú lé mi.
Mummy, Ìfẹ́ is the wrong choice. Àṣìfẹ́ ni.
Sister mi, báwo lẹ ṣe máa máa pọkọ yín láṣìfẹ́? Ẹ ìsìn yìí lẹ mọ̀ wípé àṣìfẹ́ lọkọ yín. Báwo lẹ ṣe máa máa pè wọ́n láṣìfẹ́? That's a wrong word now to your husband that you've been married to for so long. Ah, kò dá o, ẹ ṣe máa máa pọ́nkú ìfẹ́ láṣìfẹ́. Ah.
Bá mi bí ọkọ tí ò nà ẹ́, tí ò fọwọ́ kàn ẹ́, ó ń ro oúnjẹ sílé, ó ń ṣe bí ọkùnrin fún ẹ, ó ń ṣe gbogbo ẹ̀ fún ẹ. Yìí sì ló ṣe wàá mọ̀ pé wrong choice ni. Ẹ́ Abímbọ́lá, ó tí ì rí lédè sí o, ó máa padà lọ sílé ọkọ ẹ̀ ni.
Ẹ bọ mummy, ẹ̀yin kọ́ lẹ wọ bàtà yín náà. Ẹsẹ̀ ń ta mí. Kí ni mo tún fẹ́ ṣe? Mo ti bẹ̀, mo ti rọ̀. But he won't utter a word. I have always been a faithful and loyal wife to him. Kí ni mo wá tún fẹ́ ṣe? Ṣé mo máa para mi fún ni?
Ọkọ mi, gbogbo nǹkan tó sọ pátá báyìí, òun ló yé mi o. I understand your plight. But one thing I want you to know is this. Sùúrù báyìí èèyàn fi ń gbélé ọkọ o. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láàárín ọkọ àtìyàwó, wọ́n máa jọ ń parí ẹ̀ ni o. And patience is a virtue. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? And wisdom báyìí lèèyàn máa fi ń lólé ọkọ o. Ọkọ mi, wò ó, jẹ́ n wá ṣàlàyé nǹkan fún ẹ. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín ọkọ àtìyàwó, wọ́n jọ máa ń yanjú ẹ̀ ni o.
Ẹ bọ mummy, ìgbà tẹ́ wá láti wá bá wa yanjú ẹ̀, ṣó dá yín lóhùn ni?
Ee, wo ọkọ mi, gbogbo àlàyé tó ń ṣe ló yé mi. Jẹ́ kí n wá ṣàlàyé nǹkan kan fún ẹ. Sórí bí àwa obìnrin ṣe wà yìí, a dàbí epo nínú ọkọ̀ ni. Ṣé èèyàn lè gbé mọ́tò sí ọ̀nà láìsí epo ńbẹ̀ kó lọ? Kò possible. Bẹ́ẹ̀ làwa obìnrin rí nílé ọkọ. Àwa gangan ní petrol tá à ń jẹ́ kí ilé jó, tá à ń jẹ́ kí ilé move. Bàbá ṣe fẹ́ ní kó jó, òun ló ṣe máa jó. Bàbá ṣe ní kó lọ, òun náà ló máa lọ. Sùúrù lèèyàn fi máa ń gbélé ọkọ. Ọkọ mi, mo fẹ́ kó padà lọlé ọkọ ẹ̀, kó bẹ ọkọ ẹ̀, kó rọ ọkọ ẹ̀, kó kí oríkì ẹ̀. Tí mo dẹ̀ mọ̀ pé orí Ìfẹ́dayọ̀ máa padà wá bá ẹ. Jọ ọkọ mi, wo igi yìí ò da, ayọ́ná.
Tọ̀hún ò dáa, ayọ́nà, ìgbà wo lóúnjẹ fẹ́ jiná?
Ẹ bọ́ mummy, ṣé mo ti wá yọgi kan tẹ́lẹ̀ ni?
Ọkọ mi kò má bá yọ ni. Padà lọ lé ọkọ ẹ̀.
Ah, fóònù mi ló ń ring ẹ̀. Jọ̀ọ́ bá mi mú. Bá mi mú. Ah, nífẹ̀ẹ́ mi. Hello, nífẹ̀ẹ́ mi. Ah, ó wà l'Ékòó kẹ̀. Èmi rò pé ó ti bu iyẹ̀ pẹ̀lú Èkó dání ni finally. Ẹ mo wà nílé náà, mo wà nílé. Wo send location jàre, èmi tí mo ti miss ẹ bàjẹ́. So, ìgbà yẹn wá ń kọ́. Wo send live location sí mi jọ̀ọ́. Okay, mama expect ẹ. See you soon. All right then. Yeah. Wo oh, Eniola. Ah, ah, bó ló lọ? Eniola. Eniola. It's been tough for the past one month. Yeah. In fact, kò tí padà wá sínú ilé látànà. Kò kí n bá mi sọ̀rọ̀ mọ́ nínú ilé. He doesn't eat my food. He doesn't do anything with me anymore. Mo dẹ̀ tún try láti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ títí tí pé kí ni mo ṣe. Àmọ́ kò rí nǹkan kan sọ. Mummy tún pè lórí fóònù. Èyí ń sọ fún mummy pé òun go through tough time lọ́wọ́ ni. Imagine tough time tí èmi ìyàwó ẹ̀ wò. Ó ti sú mi. Mummy tún wá sílé. Ó jẹ́ mọ̀ pé kò jẹ́ yọjú sí wọn. Nífẹ̀ẹ́ mi, I am losing my marriage gradually. I'm scared. Ẹ̀rù ń bà mí.
It's okay. It's okay. It's okay. This is serious.
I love my husband. I love him so much.
I know that you do. Okay, but you have to take it easy. You ní láti farabalẹ̀ o. Kò ní sùúrù níbi tá a dé yìí.
Mo try láti béèrè lọ́wọ́ àbúrò ẹ̀ pé bóyá ó tiẹ̀ sọ nǹkan kan fún. Àmọ́ ó ní kò sọ nǹkan kan fún un. And I try to do my findings. Mo realize pé kò tiẹ̀ kí ń ṣọ̀rọ̀ iṣẹ́. It doesn't have anything to do with his work. His business is fine. Ó ti sú mi. Ó ti sú mi. I am tired. Kí ni mo tún fẹ́ ṣe?
Ó ti tó, ó ti tó, yé sunkún. Yé sunkún, yé sunkún, yé sunkún.
Thank you.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. Má sunkún. It's okay. It's okay. It's okay.
Ah, Túnjí ló ń pè mí. Ah, hello Túnjí. Bàbá Àbújá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ó send nǹkan sí mi. Ah, ó wà urgent rẹ̀. Ok, ẹ jẹ́ kí n sáré wò ó sìn. All right, all right. Ah, kí ló wá send sí mi tó yẹ kó wá? Wait.
Túnjí, báwo ló ṣẹlẹ̀?
Tèmi, báwo ni?
Ah ah, ìwọ ọmọkùnrin yìí, kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Tèmi.
Ṣọ́ ṣépè fún ẹ ni? I said you are not my spec. Is that too much to comprehend?
Tèmi, am I not cute?
You are cute. In fact, you are the cutest guy on earth. Unfortunately, your pocket is ugly. You are financially ugly. What am I supposed to do about that? Má máa pè mí má jọ kó dẹ̀ má wá sílé mi mọ́. Kí ló ṣẹlẹ̀ náà? Má lọ report ẹ̀ fún àwọn ọlọ́pàá o. Ìwọ náà wọ̀ mí náà, wọ́n mọ́. Hey, ṣó ti rí mi? Ṣé ìdúró mi la fẹ́ sọ ni? Àbí ẹwà mi? Àbí skin mi la fẹ́ sọ? Tí ẹ wọ apartment tí mò ń gbé, can you even pay my rent? Wo bí, àtàrí àjànàkú ni mí, mi ò kí ń ṣẹrù ọmọdé ẹ̀. Go look for your set outside, okay?
Ẹniọlá, ẹni kí ló dé tí ẹ̀gbọ́n yìí pè é láti bíjọ́ 3 tó kọ̀ tó gbé kọlẹ̀?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Tó ní o kúrò nílé òun láì dágbére fóun. Èyí mo yẹ èdè má pa mí. Èdè má dà mí lórí irú. Ìgbà tó mọ̀ pé kò sí nǹkan kan, kí ló dé tó wàá pè padà?
Máa pè padà later.
Wàá pè padà later. Ó better kó pè padà.
Kí ni problem ẹ̀ nu? Ẹ ṣo fẹ́ líbi bí ìkúndé ọkọ ni? Tí àbúrò ọkọ bá lọ rí ẹ ńkọ́?
Bọ̀bọ̀ yìí ò dé calm down. Ah, ọ̀rẹ́ mi ni girl yìí, let that sink.
Ló ṣe fẹ́ kí sẹ̀.
Ah, but it's not a big deal. This is a normal thing nínú friendship wa. In fact, ó yà mí lẹ́nu gan pé ó decline.
Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Ẹ irú friendship wo lè ń bára yẹn ṣe tí ò ní limit?
Kò lè ní limit.
Kò lè ní limit.
Yes, kò lè ní limit. It's a friendship of 26 years.
Wow. Look, I am beginning to doubt that you've not slept with her. Yes.
And I swear on my father's grave that I have not touched her.
Yet.
I've not touched her. See, ọ̀rẹ́ tímọ́tímọ́ lè máa lọ. We just can't let go of each other.
But she's married. She's married. The more reason you should let her be and focus on your own life. Ha!
I wish I could, but I can't.
You can't. Ha, tiẹ̀ pọ̀ o. Tiẹ̀ pọ̀ o.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o, gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Oh.
Ẹ kúlé, mummy. Mummy, ṣe bẹ́yìn ni mò ń kí, kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ọkùnrin wa drop ẹ̀.
Tí ò ń ṣọkọ lé ẹ̀, o wá expect kí n fò mọ́ ẹ, kí n fọwọ́ pa ẹ́ lórí, kí n kí ẹ káàbọ̀?
Mummy, Nífẹ̀ẹ́ mi ló wá drop mi, kò ń ṣe just anyhow ọkùnrin náà.
Nífẹ̀ẹ́ mi ló wá drop ẹ?
Ẹ nà.
Ah ah, gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, kí ló dé tó lórí tó ń rò báyìí? Ẹ́ o kò ní ìwà àtọkọ ẹ ní misunderstanding kékeré, o dẹ̀ sí bọ́ sí gbòòrò. Ẹ́.
Mummy, kí la gbé kí la jù náà?
Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn o.
Ẹ ṣé kí wọ́n para mi ni? Mi lè para mi náà. Mo ti ṣe gbogbo nǹkan tí mo lè ṣe, mo ti try possible best mi, mo ti ní kí everybody bá mi bẹ̀. Ẹ̀yin fúnra yín ti bá mi bẹ̀, Ẹniọlá bá mi bẹ̀, àbúrò ẹ̀ náà ti bá mi bẹ̀, even níbi iṣẹ́. Ṣé kí wọ́n para mi fún ni? Ẹ wọ́n mi, òun ti sú mi jàre. I am tired.
Wá padà wá síbí, padà báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, wo bó ṣe ń rùn. Dá mi lóhùn, ó dà o. Èmi wá pa ní àṣẹ ni, mi ò dá lábàá. Sórí ìwà àtọmọkùnrin yẹn, mi ìfẹ́ rẹ̀ yín méjèèjì mọ́. Kó dẹ̀ wá bó ṣe máa fix marriage ẹ ní kíákíá.
Mummy, ayé àtijọ́ kọ́ la wà o. Ah, marriage ò kí ń ṣe tipátipá náà. Nífẹ̀ẹ́ mi is just my best friend. Kò sí kankan láàrin èmi àti ẹ̀ náà.
Ó jẹ̀bi. Kì í ṣẹ́jú ẹ̀, kì í ṣẹ́jú ẹ̀.
Yes.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Fúnmi baby. I've got some great news for you.
Yes, baby. Huh? Mm-hmm. Kí ló wí?
Mo ní ìròyìn ayọ̀ ni mo mú wá fún ẹ.
Ó ṣé, ọ̀rẹ́ mi.
Mo fi ti kọ́rọ̀ kan lọ́fíìsì. Yeah. Ṣo mọ̀ wípé ọ̀gá mi àti ìyàwó wọn ti ní serious issue ní marriage wọn? I am so happy. Wọ́n ní ó serious gan mà ní o. Hey, hey, abájọ. Ó mọ̀ pé mo máa sọ fún ẹ wípé that man is a sadist. Wọ́n ní kí n tó resume sí ọ́fíìsì yẹn pé man yẹn, inú ẹ̀ máa ń dùn. He was a very cheerful man. All of a sudden, ó di sadist. Kí ló fà á? Àjẹ́ yẹn ni ìyàwó ẹ̀ ló fà á. Èmi náà ti máa ń sọ, but ó mọ̀ náà, tí tẹnìkan ò bá bàjẹ́, tẹlòmíì ò lè dà. In this case, ìyàwó ti bàjẹ́ báyìí, for me to come inside. Èmi ni mo fẹ́ take over báyìí. I'm so happy.
Wọ́n pa ń gbé Tèmilọ́lá. Ó ṣọ̀pẹ́ jẹ́ ló ń ràn nínú veins ẹ̀. Because really, mi ìrírí èèyàn bíi tiẹ̀ rí. Yes, ọ̀gá ẹ̀ àtìyàwó ẹ̀ ń jà. Inú ẹ̀ dẹ̀ ń dùn tó tó yìí. No, what is there to be excited about?
What is there not to be excited about? What are you saying now, Fumi? You and I know I love this man so much. I mean, I love Ifedayo so much, and it goes without saying.
Ọ̀kọ̀lọ́kọ̀.
I can't even explain this feeling. It's a spiritual connection. Kò yẹ kó jẹ́ wo ló máa sọ nǹkan tó ń sọ yìí. Wo, I will do anything in my power to have him.
Tèmilọ́lá.
Eh?
Tèmilọ́lá. Ha!
Kí ló wá ẹ lẹ́nu? Ó jẹ́ pọ̀ kára ẹ lè fúyẹ́. Òwe Yorùbá ló ṣàṣọ wípé tí ògiri ò bá la ẹnu, aláǹgbá ò lè wọbẹ̀. In this case, ògiri ọ̀gá mi ti la ẹnu. Kò dẹ̀ sí nǹkan tó burú tí aláǹgbá Tèmilọ́lá bá wọbẹ̀. Babe, this is my time to shine and I will not hesitate to shine, girl.
Ṣé kò ṣe pé ó ti ya wèrè?
Ah ah, ṣo gbádùn ṣá?
Ah ah. Tèmilọ́lá.
Ah, ọ̀rẹ́ ti yé mi. Ìwọ ló fẹ́ put asunder sọ̀rọ̀ wà bá gbẹ́lẹ́, kò sí nǹkan tó lè ṣe. This one don become mine. There's nothing you're gonna do about that. And that's on period. Start getting ready. Máa gbáradì fún ìgbéyàwó wa, ṣùgbọ́n.
Orí ẹ̀ ò pé.
Ah, congratulations to us.
Ah, ah, ẹ wo, àwa nìyẹn o. Ṣẹ́rí ẹ̀gbọ́n, mo tiẹ̀ tí kọ́kọ́ lose hope tẹ́lẹ̀. Mo ti rò pé contract ò ní já mọ́ wa lọ́wọ́.
Okay.
Àmọ́ ṣe ìgbà tí Tèmilọ́lá bẹ̀rẹ̀ sí ń defend, tó bẹ̀rẹ̀ sí ń ju everything, tó bẹ̀rẹ̀ sí ń sọ, ẹ ṣẹ́rí àwọn kọ́kọ́ wà gan tó tiẹ̀ tó ń sọ gan tẹ́ pé èmi gan mi ever believe pé o sì lè sáré ní knowledge yẹn. Ìgbà olóde tó sáré mọ gbogbo àwọn kan bẹ́ẹ̀, tó ń ju gbogbo nǹkan bẹ́ẹ̀ sí wọn, everybody tó wà lórí table yẹn pátá ó change mind wọn.
Wow.
In fact, CEO wọn gan wà convinced pé Milky Best nìkan ló lè supply, like in large quantity ni o, any form of electronics, any form of furniture in the whole of Nigeria.
Wow. Láwa náà, ah, mi mọ̀ pé ọmọ tèmi yìí, ọmọ yẹn good buy o.
Ah, ẹ̀yin kọ́kọ́ ló fọ́ lẹ́nu o. In fact, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo rò pin tẹ́lẹ̀, like mo look down, ah, But ìgbà tó bẹ̀rẹ̀ sí ń defend kíní wa, orí mi dìde ni.
Wow! Wípé Mickey Best ló máa supply gbogbo electronics yẹn.
Gbogbo 36 states yẹn pátá àwa ni.
Wow! Ó mọ nǹkan tó máa ṣe fún mi nísìn. Wàá wá sọ fún Tèmi, wàá ní mo ní kó yọjú sí mi.
Okay, kò sí problem. Ẹ̀gbọ́n.
Yeah?
Ah, okay, kò sí, ẹ kí n bá yín sọ kókó yọjú sí mi.
Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀?
Ah, no, I'm fine now. I'm okay.
O sure?
Yes.
Bí a bá mi sọ fún Tèmi, ní mo ní kó yọjú sí mi.
All right.
Ah!
All right. Ayọ̀ yìí sìn.
Tèmi. Ẹ́? Ọ̀gá o.
Ká ní kó yọjú sáwọn, ẹ́ branch ẹ́.
Ọmọ yìí jọ mi lójú ṣá. Tèmi.
Sir.
Tèmi, Tèmi. Ah, Tèmi. Jókòó, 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 jókòó. Ah, Tèmi, I just wanna say a big thank you. Sórí contract tó gbà fún wa yìí kò ń ṣe nǹkan tó kéré gan ni. Like, wọ́n ní àwa ní ká supply gbogbo electronics tó pọ̀ tó yẹn. Kò ń ṣe nǹkan tó easy o. But o ṣé, mo dúpẹ́, Ọlọ́run á ṣe gbogbo iṣẹ́ títí wọ́n náà.
Àmín, a kì í dúpẹ́ ara ẹni, sir.
Tèmi, are you free this weekend?
Sir, sir, kí lẹ?
Tèmi, are you free this weekend?
Yes, sir. I'm always free, sir. I'm free for you, sir. Anytime, any day, I'm free for you, sir.
Keep your Saturday free for me.
Okay, sir.
Mo fẹ́ gbé ẹ jayé, like Saturday yẹn mo fẹ́ spoil ẹ. Torí o ò mọ nǹkan tó ṣe fún company yìí, o ò mọ contract tó gbà fún wa ní. But no problem, má worry, màá jẹ́ kó mọ bá ṣe máa pàdé, màá tẹ̀ wá pick ẹ up fún alára mi.
Really?
Yeah.
Okay, sir.
All right.
Jẹ́ kí n lọ máa ṣe nǹkan tí mo ń ṣe lọ.
Of course.
Okay.
Pẹ̀lẹ́.
Thank you, sir.
Pẹ̀lẹ́ Tèmi. Ha.
Hello? Hello? Ah, unknown number again. Ó dáa.
Stop! I can't do this. Please stop, Temi.
Kí ló ṣẹlẹ̀?
Temi, stop. I can't do this.
Ẹ gbà mí. Ah, ah.
Fẹ́ ní kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o.
Is it okay?
Yeah, it's okay. But mo kàn feel pé a ní láti change nǹkan kan nínú line chapter 3 yìí because ó mọ̀ pé àwọn èèyàn wa, wọ́n máa ń funny sometimes. Ọ̀tọ̀ nìkan tí ó máa ṣẹlẹ̀, ọ̀tọ̀ nìkan tó máa padà máa sọ. Mo feel pé bí a chapter 3 yẹn nìkan la ní láti change kan bẹ́ẹ̀. And again náà, sórí ibi bá Ayọ̀. Ayọ̀.
Oh, sir, sir.
Kí ló ṣe ẹ́?
Yeah, no, I'm fine. Ẹni ká change nìkan nínú line chapter 3, àbí?
Kí ló ṣe ẹ́ lójú?
No, everything is fine, I'm okay. Kò sí nǹkan tó ṣe mí.
Okay. So, a ní láti change chapter 3 yẹn. Màá send ẹ̀ sí mail ẹ̀ ń sìn. Ìwà lè lọ ṣe correction.
Okay, sir. Ẹ send ẹ̀ sí mail mi, màá lè lọ ṣe correction.
Yeah.
Okay, ẹ bá mi forward ẹ̀ sìn, èmi á máa lọ sọ́fíìsì mi.
Ah.
Sir?
Kí ló tó ń repeat nǹkan tí mò ń sọ? Mo ní màá bẹ́ẹ̀ send ẹ̀, o tún ní kí n bẹ́ẹ̀ send ẹ̀ sí mail ẹ̀.
Ẹ like mo kàn second nǹkan tẹ́ sọ náà ni. Ẹ jẹ́ kí mi wà lọ́fíìsì ẹ. Màá máa retí mail.
Ṣáà take it easy, má stress ara ẹ jù.
Èyí kàn soft net látàárọ̀ tí.
Ìgbà téèyàn ò bá níṣẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹniọlá.
Mummy.
Ha! Mo gbé. Mo fẹ́ gbà. Yé! Ẹniọlá. Mo gbé o. Ta ni mo fẹ́ pè?
Kí leléyìí? Mummy.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o, gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́ ní kó bá mi fẹ́. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Oh, ìgbọ́ra ẹni yé, ló lè mú kí lè dùn. Gbọ́ tèmi, gbọ́ tèmi, oh baby. Gbọ́ tèmi, gbọ́ tèmi, oh honey. Don't you dare break my heart, 'cause ojú rẹ̀ ni mo Sójú ẹ̀ ní mò ń wò. Gbọ́ tèmi o, gbọ́ tèmi o, ìfẹ́ mi.
It's time. It has to be today.
Gbọ́ tèmi o, ìfẹ́ mi. Don't you dare break
Ẹ káàárọ̀, mummy.
Abímbọ́lá, ọkọ mi, káàárọ̀.
Yes, ma.
Báwo ni?
A dúpẹ́.
Báwo ni night ẹ?
But ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Ṣebí ṣàdédé ni mo rí call ọkọ ẹ̀. Òun gan ló jí mi láàárọ̀ tó lọ́rọ̀ wà kí n yọjú sí yín.
Kò wá sílé látànà o.
Ah.
Bó ṣe dé láti ibi iṣẹ́ lánàá báyìí, kò lò tó 5 minutes, ó dẹ̀ jáde. Láti ìgbà yẹn kò tí ì padà sílé.
Lọ́rọ̀ kan kò súnlé.
Ah, kò súnlé o.
Mo ti dé. Èmi tí mi sún léèrè, mo ti dé. Mummy, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá, gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún yín. Máa ṣàlàyé fún yín ní àti bẹ̀rẹ̀ dé òpin ni. Ṣe rí, some days to our wedding anniversary. Ah, ta ló ń pè ìyàwó mi ní time yìí? Babe, honey.
Yes, darling.
Oníkọ̀.
Ah, ah. Ta ló wá ń pè mí ní time yìí? Ah, private number. Hello? Sorry, who's this? Oh, good evening, sir. Really? Ah, wow. Ah, thank you, sir. 4 days? No, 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 it's fine. No problem. No problem, sir. All right, sir. Thank you. Bye.
Babe, ta ló pè?
Hey, Mr. Tope Peters ni one of the top writers tí mo meet ní during our written conference. Yeah, òun ni.
Mo gbọ́ 4 days. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní àwọn máa like láti review àwọn ìwé mi, most especially tó bá mi kọ the last time yẹn.
Okay.
So wọ́n ní kí n wá sí Abuja, kí n wá lead àwọn head leaders through. So, yeah.
When?
Tuesday to Friday.
Ah, Friday báwo? Babe, ó mọ̀ pé Friday ò lè work now. Ó mọ̀ pé Friday ni wedding anniversary wa.
Babe, I know. Ìwọ náà mọ bí mo ṣe ń try láti lé ohun kìíní látijọ́ yìí. Eh? Ìwọ náà ló máa ń sọ fún mi pé opportunity comes but once.
Ẹ lóòótọ́ ni máa ń sọ fún yín pé opportunity come but once, but kí wàá ṣe pé kò fi mí lè lọ sí Abuja for 4 days. For good 4 days. Báwo ló fẹ́ kí n ṣe cope?
Babe, this is a major breakthrough. I have been looking for this in my career. Please now, let me go. Jọ̀ọ́ now. Jọ̀ọ́ now, please.
But kì í ṣe nǹkan tó máa easy náà. Ó tún wá lọ bọ́ sí time wedding anniversary wa.
I know. Mo jẹ́ nǹkan ṣe lè jọ, má jẹ́ kí n lose opportunity, please.
Kí lélẹ̀? Surprise!
Surprise again. I thought you are done with your surprises.
Yeah. I know you love surprises, don't you?
Of course I do.
Kí ni nǹkan tó try láti order ní online lately?
Wo, mo fẹ́ ra a lot of things o. Mo rí bag kan, mo rí dress kan ní orí page lady tí mo sọ fún ẹ pé ó máa ní àwọn aṣọ.
Close your eyes.
Okay.
Open your eyes.
Oh my God. Ah! Ah! Báwo ló ṣe mọ̀? Lady tí mò ń sọ yìí, oh, let me check. Ah ah! Colour tí mo fẹ́ gangan ló bá mú. Oh, I love it, baby. Thank you.
Mo fẹ́ jẹ́ kó lọ rock ẹ̀ ní Àbújá ni. At least kó tiẹ̀ lè fi ṣàkárà àwọn akọ̀wé pé ah, àwọn ará Èkó leléyìí o.
Yes now, before nǹkan, màá tún fi take picture, màá send ẹ̀ sí ẹ. Oh, baby, thank you. Ah,
Ah, o ti ready báyìí?
Yeah, mo ti ready. Wo, jẹ́ kí n add ẹ̀ sínú box mi kí n má lọ gbàgbé. Ooh.
It's okay, jẹ́ kí n help ẹ.
I'm so happy right now.
Okay.
Abímbọ́lá.
Nífẹ̀ẹ́ mi.
Abímbọ́lá.
Ah, is this you?
So good to see you.
Same here.
So, o wọ Abuja, o dẹ̀ sọ fún mi.
Má bínú, má bínú. But ìwọ náà, ó ṣe yẹ now.
Mi ti báwo?
Yeah, after tí mo marry tán, o kò ghost ni, o ò tiẹ̀ béèrè mi, ṣó dà bẹ́ẹ̀? Ọ̀rẹ́ 26 years, ṣé bóyá kó ṣe ló ṣe ṣe yẹn?
My bad. I'm guilty as charged. Òótọ́ ni. But you know how I feel about you. Eh? Nǹkan tèmi ti ẹ̀rù ni wípé bó ṣe marry yẹn, tó máa dá wa nù, you know? That was what I thought.
Àyín náà bí ti báwo? Oh, serious?
So kí ló ń ṣe l'Abuja?
Ah, life of a writer o. Yeah.
I see. Ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà, he's at home.
Is what?
He's at home.
Ah. Lagos?
Yeah, Lagos. Mo serious ẹ, èmi nìkan mo dá wà.
Ah! Dúró, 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 dúró. So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni wípé your overprotective husband ó fi ìwọ nìkan lẹ̀ kó máa bọ̀ l'Abuja.
Of course.
Abuja men are not smiling o.
Oh, serious?
So how long are you in Abuja for?
Well, 4 to 5 days.
4 to 5 days.
Yeah.
So keep Friday night for me.
Why?
Because your bestie wants to take you out.
Nífẹ̀ẹ́ mi, you can never change.
I do not plan to do so either. Besides, Friday is my birthday.
Oh, irọ́ ni, mo ti gbàgbé. Oh, my bad.
Ah, ah. So just 1 year in marriage, o dẹ̀ ti gbàgbé birthday.
I'm sorry. Happy birthday in advance.
Ah.
Actually, Friday is also my wedding anniversary.
Oh.
Yeah.
That makes it a double celebration.
Of course, yes.
Oh, cheers. So, kí ni wàá ṣe bí báyìí?
Wọ́n á róúnjẹ ni. Oh, tí bá ti wá sí Abuja, bíbá ilé mi máa ti rán.
Ah, this is my favorite restaurant.
Ah, driver, is everything sorted now? Okay, wind up and let's go. Hold on, hold on, hold on. Ẹniọlá kọ́ ni mò ń wò yìí. Ah, Ẹniọlá l'Abuja. Driver, hold on. Ẹni! Ẹniọlá! Come. Ah, Ẹni l'Abuja. Má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀. Ah. Ẹni, like, mi tí ẹ lè believe pé wọ́n ni mo rí bí ṣe ń rí ẹ bó ṣe ń lọ ẹ mo gba, ah, ẹni ìjọ Ẹniọlá náà bọ̀, kí ló wá ṣe l'Abuja?
Kí lẹ́yìn náà wá ṣe l'Abuja?
Kí lèmi náà wá ṣe l'Abuja?
Ẹ nà.
Ok, ẹ̀gbọ́n ẹ̀ wà l'Abuja, ó sáré níṣẹ́ kan tó wá ṣe ń bí báyìí, and ó dẹ̀ mọ̀ pé èní ni wedding anniversary wa, ni mo kàn ṣe wò pé kí wá surprise ẹ̀, like, kò mọ̀ pé mò ń bọ̀ l'Abuja.
Oh, that's really thoughtful of you. Mo dẹ̀ mọ̀ pé inú wọn náà máa dùn.
Of course, mo kàn try láti wò pé, ah ah, èní ni first Year anniversary wa ni mo ṣe wò pé kí n wá surprise.
Happy anniversary once again.
Thank you. Níbo ló wá ń lọ báyìí?
Amazon Street tó wà níbi iwájú mẹ́rin ni mo ń lọ.
Oh, okay, bí a kì í drop ẹ síbẹ̀.
Àmì ò mind.
All right. Driver, oh yeah, you can now wind up and let's go. Ah, but Eniola, o ò tí sọ nǹkan tó wá ṣe l'Abuja fún mi o.
Uncle Ife, shall I keep secret?
Of course.
I'm in love with my sister's best friend.
Your sister's best friend. Nífẹ̀ẹ́ mi kọ́ nìyẹn.
I've been in love with him for 15 years.
Wow. And ṣẹ́gun ẹ̀ mọ̀ sí ṣá?
Mọ̀ kẹ̀. Ah, sister mi sọ pé mi ì gbọ́dọ̀ date kankan nínú àwọn ọ̀rẹ́ àwọn ọkùnrin or ex àwọn kankan.
Ah, sister ẹ̀ ní ò lè date kankan nínú ọ̀rẹ́ òun àbí ex òun. Of course, kò possible kò date ex ẹ̀gbọ́n ẹ̀. But kí ni tọ̀rẹ́ ẹ̀ ní ṣe? Kí ni reason?
Wọn ò fún mi ní any tangible reason o. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ ni, àwọn ò like ẹ̀. Tí n bá dẹ̀ ṣe, inú àwọn ò ní dùn sí mi.
Ah, jọ, ṣé kìí ṣe pé àbí nǹkan tí mò ń rò ni? Ṣé Abímbọ́lá pẹ̀lú Nífẹ̀ẹ́mi ṣọ́ ti date rí?
No, not at all o. They are just friends.
Ẹ so kí ni big deal tó bá date ọ̀rẹ́?
Wọ́n sọ pé àwọn ò like ẹ̀. Wọ́n sọ pé àwọn ò like ẹ̀. Èní dẹ̀ ní birthday Nífẹ̀ẹ́mi and I just thought that kí n wá surprise wọn ní Abuja ń bí báyìí.
Ah, bọ̀ ṣé Nífẹ̀ẹ́mi mọ̀ nǹkan bọ̀ l'Abuja?
Kò mọ̀, no at all. I just wanted to surprise him. Bó tiẹ̀ jẹ́ pé kí n rí wọn látọ̀kan, kí n kàn sí ya picture, kí n dẹ̀ padà sékòó. That's the plan.
Like kò kọ̀ rí kó ya picture kó padà sékòó, wà okay pẹ̀lú yẹn. Ṣé kì í ṣe obsession kan lélẹ̀ báyìí?
Ah, mi ò wá obsessed though, but I'm just really in love with him.
Wow. Okay, no problem. Ṣé tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wàá rí mi nírọ̀lẹ́ kémi àti ẹ̀ka kó jọ lọ surprise ẹ̀gbọ́n ẹ̀.
Okay, no problem.
Like tó bá tiẹ̀ tó rà méjèèjì bí àánú ẹ̀ máa tún dùn.
Bẹ́ẹ̀ ni, ibo lẹ ti fẹ́ surprise wọn?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí wọ́n bá ṣáà ti ṣe tán, ìwọ pè mí. Anywhere tó bá wà, màá wá gbé ẹ. So,
Okay, no problem, sir.
Màá pè ẹ̀gbọ́n ẹ̀, á lè lọ bá.
Okay.
Alright, tá bá ti drop ẹ̀ ń sìn, kó tètè ṣe kí a kó ṣáà jẹ́ kí n mọ̀ ṣá. Alright.
Ẹ ṣé sir.
Ọ̀gá o. Tó bá ní mo lè pàdé ẹ̀ l'Abuja, máa jiyàn. Driver, careful o.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o.
Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi. Wo mi wà comfortable mọ́, mo fẹ́ padà sí hotel mi.
Kò tí ì pẹ́ náà débi báyìí náà.
Ah, kò tí pẹ́ bíi ti báwo. A ti bá Casamigos débi kan náà.
Ẹ ọ mọ̀ kan mọ̀ kan.
Wo mi ò wà comfortable mọ́, ṣé wọn gan ẹ́ tó bá lè gbé mi, máa order ride.
Ah ah, come on now, come on now, tí mo dẹ̀ wá bí báyìí. Ó mọ nǹkan kan fún mi ní bí i 10 minutes ká kàn fi ṣe fàájì díẹ̀ ní ẹ̀rọ bàbá lọ.
Rárá, mi wà okay mo jẹ́ ká lọ. Jẹ́ ká máa lọ.
Alright, so àlọ́. Ayé pé màá lọ drop ẹ̀, màá dẹ̀ padà wá ní ẹ̀.
Ló lè mú kí lè dùn kó lóyún o.
Yeah.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn.
Her number is not reachable.
Kò wá reachable.
Yeah.
Àbí ṣe máa lo fóònù tèmi fi pè wọ́n ní bí network tí yín ni ò dáa.
Maybe. Ṣùgbọ́n mi dial ẹ̀.
Ẹgbẹ́ sétí, ẹgbẹ́ sétí, bóyá máa rí.
Yeah, ó ti ring.
Kò gbé.
Wọn ò gbé gẹ̀.
Kí ẹ tún dá ilẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣé o padà bọ̀ wá ṣe fàájì?
Ó ti like fàájì.
Kí ló dé tí mo ṣe lè like fàájì? Pẹ̀lẹ́, ṣé o ṣiṣẹ́? O ṣọ́? Ṣé o ṣiṣẹ́ ṣá? Are you okay? Sure?
Yeah.
Ẹ sọ fún mi, mọ́mì. Ṣé gbogbo yẹn ò tó bínú sí? Kò yẹ kí n bínú àbí?
Mo gbé ọmọ yẹn pa mí. Ọmọ yẹn pa mí. Ah, Abímbọ́lá. Mo wí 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 wí. Mo ké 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 ké. Ah! Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Pẹ̀lú bí mo ṣe wí tó, tí mo ṣe pariwo tó fi ààlà sí àárín ìwọ àti Nífẹ̀ẹ́mi. Nífẹ̀ẹ́mi is my bestie. Nífẹ̀ẹ́mi means no harm. There's nothing between us. Nífẹ̀ẹ́mi is not like that. Nífẹ̀ẹ́mi. Ah! Ha! Abímbọ́lá, ìwọ láyé ẹ lọ́jọ́ wedding anniversary, wọ́n ká ìwọ àti Nífẹ̀ẹ́mi ní lounge tó tún lọ́tẹ́ẹ̀lì. Ẹ́ Abímbọ́lá, wọ́n wá ẹ̀ ń kóra yín mọ́ra, ẹ̀ ń kiss ara yín, ẹ̀ ń ṣe bọ̀lọ̀, ẹ̀ ń ṣe bá. No, sọ fún mi, kí ni married woman lọ ṣe ní lounge pẹ̀lú single boy? Dá mi lóhùn. Pẹ̀lú single. Ẹ́ dáhùn. Ah!
Ọmọ, kò sí nǹkan kan láàrin mi.
Bẹ́ẹ̀ni burúkú sọ̀hún, bẹ́ẹ̀ni òṣì sọ̀hún. No, lọ pe ẹlẹ́rìí ẹ̀ wá fún mi. Ẹlẹ́rìí ẹ̀ tó ń sọ pé kò sí nǹkan kan láàrin yín, àbí ọkọ ojú ẹ̀kọ́ ló fi rí yín? Dá mi lóhùn. Ah! Abímbọ́lá. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo try tó mo kọ́ ẹ o. Eh? Débi tí single guy gbé oúnjẹ sí ẹ lẹ́nu, fi ọwọ́ pa ẹ́ lára, dì ẹ́ mú. No, jọ, irú eré wo ni ajá ń bẹ́kùn ṣe láàrin ẹ̀yin méjèèjì? Dá mi lóhùn. Single guy. Báwo ni married woman ṣe máa wà tí ò ní limit, tí ò lè set boundaries láàrin friendship? The same thing goes to married man. The same thing goes to married man. So kí ló wá fẹ́ sọ fún mi sí pé tó bá rojọ́ ìfáwọn èèyàn, wọ́n máa gbà ẹ́ gbọ́?
I'm sorry, Mom.
Sorry for yourself. Advice tèmi rèé fún ẹ. Wá bó ṣe fẹ́ fix marriage ẹ. Torí ò lè wá dálé mọ́ṣú síbí o. Tí mi bá ti sọ fún ẹ tẹ́lẹ̀, jẹ́ ń sọ fún ẹ. Yàrá ẹ̀ mo ti fi rent.
But Ẹniọlá Olúwa, kí ló tó sọ fún mi?
Sọ fún yín. Èmi fẹ́ sọ fún yín o. Àmọ́ Uncle Ìfẹ́ ní kí n má sọ. Pé tó bá ti yá àwọn, àwọn máa sọ fún yín fúnra ara wọn.
Ọlọ́run bá rí mi, kò sí nǹkan kan láàrin mi àti Nífẹ̀ẹ́ mi. Eré ipá lásán la jọ ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí bestie ta jẹ́. O bá ti sọ fún mi pé o like Nífẹ̀ẹ́ mi.
Kí n sọ fún yín pé mo like Nífẹ̀ẹ́ mi?
Yeah.
Ṣé ẹ ti gbàgbé nǹkan tẹ́ sọ ni? Ẹ ní mi ò gbọ́dọ̀ fẹ́ kankan nínú àwọn ọ̀rẹ́ yín ọkùnrin.
Yes, I said that. But that was before I got more exposed about life. What is so for me now? Nífẹ̀mí is actually a nice and a lovely person.
Ẹ wo, mi ò ní láti sọ anything fún un torí mi mọ̀ bóyá ó feel the same way. Ah, ẹ wo, I was just having fun loving him.
Ṣé mi nìkan wà lẹ́lẹ́ṣẹ̀? He cheated on me. Èmi àti òṣà ní kankan pọ̀. We are just friends. But he took his secretary to a hotel and he slept with her.
No, that's not true.
And the pictures?
Lóòótọ́ ni pé pictures wà, but it was just a kiss. Nothing happened afterwards.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Èmi àtọkọ ẹ̀ ríra. A jókòó, a dẹ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ jẹ́ kó máa yé mi wípé kò sí nǹkan kan láàárín òun àti ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa yìí. Èmi fúnra mi jẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan kan láàárín èmi àti ẹ̀. Ọ̀rẹ́ lásán ni wá and that we have learnt our lesson.
Mi ò believe ẹ.
Abimbola, trust me to do my background check. I did my due diligence on this lady. Èmi fúnra mi lọ rí. Èmi àti ẹ̀ jọ sọ̀rọ̀. Òun fúnra rẹ̀ confirm wípé ọkọ ẹ̀ ò fọwọ́ kàn òun.
Irọ́ ni.
I'm telling you the truth. Ṣé o mọ̀ pé mo record lady ìgbà tèmi àti ẹ̀ jọ sọ̀rọ̀? Tó bá fẹ́ kí n play ẹ̀ fún ẹ, I'll play it for you.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ní sùúrù, okay? Calm down. Trust me on this, everything will be fine. Okay?
Nífẹ̀ẹ́ mi. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Go ahead.
Ṣé ó léèyàn kankan tó nífẹ̀ẹ́ sí tí mo fẹ́ wá pẹ̀lú? Má parọ́ fún mi o. Olúwọlé told me everything.
Olúwọlé told you what?
Yeah.
Kí ló sọ fún ẹ?
Ó jẹ́ kí n mọ̀ pé you love my sister. But ó yẹ kó lè sọ fún mi náà. Why tó fi máa keep adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi? A dẹ̀ pé ra lọ́rẹ̀ẹ́.
Kò rí bẹ́ẹ̀, Abímbọ́lá. Ẹ̀rù ló ń bà mí. Wọ́n fúnra rẹ̀ ti sọ pẹ̀lẹ́nu ara ẹ̀. Ó lè gbà kí kọ̀ọ̀kan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ kó kọ ẹnu ìfẹ́ sí àbúrò ẹ̀. Kó tó fà á nìyẹn tí mi fi lè sọ kankan. See, I've loved your sister for the past 15 years. Yes.
Ẹ ò bá sọ fún mi náà, kò sí big deal nínú ẹ̀. Yeah, I was just trying to protect my sister.
Okay. Ó dẹ̀ ló dẹ̀ ti gbọ́ báyìí. Ó nífẹ̀ẹ́ àbúrò ẹ̀. Ó dẹ̀ máa wù mí kí mi àti ẹjọ́ wa.
Okay, you have my blessings.
You don't mean it.
Yeah.
Just to that. Wow.
Ní kíni? Kí ló dé tó ń sọ? Tógìrì ọ̀gá mi, Ìfẹ́dọ́lápọ̀ àbí kí lọ̀gá ẹ̀ ń jẹ? Tí ò bá lanu, aláǹgbá tiẹ̀ fẹ́ wọbẹ̀. Tó bá lanu tán, lágbájá fẹ́ ṣe kinní kan kinní kan. Ẹ̀ẹ́n, ìfẹ́ mi ni, ayọ̀ mi ni, olówó orí mi, kí haters kó lọ wábi jókòó sí. Ṣótán ẹ̀. Wá yí ẹ lóde. Ìwọ àtọ̀gá ẹ̀, ẹ wá ń trend kiri social media from one blog to the other. Look at that.
Wọ́n wá sack ẹ tán, ó jókòó síbi òun sunkún. Ó tí ì lójú ẹkún o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí ó ṣe máa sunkún yẹn gan. Eh? It's so sad pé mi ni mo ṣẹ̀ tí màmá sọ fún ẹ wípé ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ó wà heartbreaking láti jẹ́ pé mi ni máa sọ fún ẹ pé ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Tèmilọ́lá, wáyé ẹ lóde. Eh? Wáyé ẹ lóde. Ó wá ti bẹ̀rẹ̀ kún un, ọ̀rẹ́ mi. Mo ṣì máa gbé bucket wá tó máa sún sínú ẹ̀ tó máa kún dáadáa dáadáa. Ah! Ó kò. Thanks for everything, babe.
You're welcome, my love. Everything we do, we do for love.
Yes, baby. Ah.
Eh?
Ọ̀rẹ́ mi rèé.
What? Fún mi.
Yes, baby. Ah, kí ló ṣẹlẹ̀? Ọlá, Tèmi, ó mọ̀ náà.
I know, of course. Yeah.
Ẹ gbà mí. Ṣé mò ń lálàá ni àbójú mi ń tàn mí jẹ? Fún mi ìwọ. Ṣé pé gbogbo ìgbà tí Ọlá ń disturb mi tó ń ask me out yẹn, ó ń wọ̀ ẹ́ lójú? Ah, fún mi, ìkà ni ẹ́ o. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́.
Tèmi, ṣó wà okay? I mean, are you fine? Torí tó bá wà in your right frame of mind ni, o ò ní pè mí lọ́dàlẹ̀. Ah ah, ṣó ti gbàgbé ni? Ó ní ò lè fẹ́ pauper, ẹni tí yà ń jẹ, o ò lè kú sínú ìṣẹ́. Dẹ̀ fèmí sílẹ̀ tí mo fẹ́ lọ fẹ́ wọn níbi tíṣẹ́ ti mú wọn. Àbí? Kò yé mi. Ó dúró síwájú bẹ́ẹ̀ ń sìn ń pè mí lọ́dàlẹ̀. Kí ni mo fi dalẹ̀? Ṣó fẹ́ rí ni? Àbí bóyá èmi ni mo dájà sílẹ̀ láàárín ẹ̀yin méjì? Má bá mi sòṣì ọ̀rọ̀ o, kí má change ẹ̀ fún ẹ lálẹ́ yìí.
Babe, I'll see you tomorrow.
Okay, baby.
You know I love you.
I love you too. Are you joking? Tèmi, jẹ́ kó rí ẹ pé o mọ̀ pé mi gbádùn o.
Ìwọ.
Kí ni? Ha! A change ẹ̀ fún ẹ, màá sáré gbàgbé pọ̀ rẹ lèmi àti ẹ̀ ń sìn.
Olómi jájọ sàsọyé.
I'm sorry.
Ìfẹ́ mi
I'm sorry for not knowing my limits, my friends. I'm sorry for everything. Ẹlẹ́dàá ẹ rí mi o. Nǹkan kan ò pé mi àti ẹ̀ pọ̀ rí. A ní nǹkan kan pọ̀ rí.
I am sorry too. I'm sorry for going through that route. Seriously, èmi àti secretary mi kankan dà wá pọ̀. Gbogbo nǹkan tá a kàn ṣe yẹn lásán torí bí mo ṣe feel ni ní moment yẹn. The pictures, even the kiss, kò ń ṣe nǹkan tó real. I am sorry.
It's okay, baby.
Please sit. I am so happy that this whole drama has come to an end. Inú mi dùn pé gbogbo nǹkan tó rí ó ti wá sópin.
Bẹ́ẹ̀ni.
Ṣé iná rí sí pé ó yẹ kí ọkọ àtaya kó máa fi ààlà sí ọ̀rọ̀ olólùfẹ́ àti ọ̀rẹ́ tímọ́tímọ́? See, couples need to understand and set boundaries and respect their partners.
Thank you so much.
You're welcome. And also,
One minute.
Okay.
Eniola, I must confess to you that since the first day that I set my eyes on you, it's been love at first sight. And àdúrà ni mò ń gbà pé kí irú ọjọ́ èní kó wáyé. Eniola, Will you be my girlfriend?
Will I be your girlfriend?
Yes.
Of course, yes. I'll be your girlfriend.
I'll be your girlfriend.
Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ohun tí mo fẹ́ ni kó bá mi fẹ́ o. Ohun mi ò fẹ́, ò gbọ́dọ̀ bá mi fẹ́ o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Ìgbọ́ra ẹni yé ló lè mú kí lè dùn kó lóyún o. Oh, ìfẹ́ mi o, gbọ́ tèmi. Oh, ohun tí mo fẹ́ ni kó